Ah, ó mà ṣe, ilẹ̀ ń jẹ́ nìyàn. Tíbi tó bá jẹ́ pé kì í bá ṣe pé a bá máa ń kú ni, síbí oríṣiríṣi àwọn tó ti kú la ò bá tún bá láyè. Ìròyìn ìbànújẹ́, ìròyìn ìjàmbá burú ló mà tún ṣẹlẹ̀ nínú Nollywood. Kó tó di pa sọ ẹni tó kú, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yìn wọ́n náà, ìjọ ẹ bá wa tẹ subscribe tí kú ayé ikú ọmọ ìkókó ń bẹ̀ ò ní wọlé tọ̀ wá. A ti wà lóṣù bàbàbàbà, ìjàmbá burú kò ní wọlé sí ilé wa, ẹbí wa. Mercy Aigbe yún òṣèré orí ìtàgé ilẹ̀ wa, ó mà ti pàdánù olólùfẹ́ rẹ̀ kan. Ta ni Mercy Aigbe pàdánù táwọn olólùfẹ́ rẹ̀ ń bá dárò, táwọn Nollywood tí wọ́n ń bá dárò? Ó mà ṣe o, ìfẹ́ òbí lára ọmọ. Lónìí, Mercy Aigbe ti pàdánù ìyá rẹ̀, ìyá tó bí lọ́mọ gangan. Ẹ lọ sínú comment section, ẹ tẹ RIP fún ìyá Mercy Aigbe, kẹ́yìn náà wá ṣàdúrà, kẹ́ ẹ sí àmì ṣàdúrà tí mo fẹ́ sọ yìí. A ti wà lóṣù bàbàbà, ìjàmbá burú kò ní ṣẹlẹ̀ sẹ́bí wa, kò ní ṣẹlẹ̀ sára wa, kò ní ṣẹlẹ̀ sáwọn aládùúgbò, gbogbo àwọn tá a mọ̀, gbogbo àwa bá òṣèré ìtàgé Mercy Aigbe, àbá kọ́lọ́mbà kó rọ̀ lójú, kó dúró tì í látàrí pé ìyá rẹ̀ ó ti lọ, ó ti dẹni àná, ó ti dẹni àgbégbìn.